Nítorí wípé tá a bá fojú wípé Sàtánì ló ń jẹ gàba nínú ayé wọn wò wọ́n, nǹkan tó yẹ kó túmọ̀ sí, tí ìyẹn túmọ̀ sí nínú ayé wa ni pé a ó ní ìtara láti wàásù ìhìnrere Kristi fún wọn. A ó mọ̀ pé inú òkùnkùn ni wọ́n wà, kì í ṣe bá a ṣe darapọ̀ mọ́ wọn nínú òkùnkùn la máa ronú, ṣùgbọ́n bá a ṣe tan ìmọ́lẹ̀ Kristi. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà tí ẹ fún wa láti inú ọkàn wa wá tí a ní pẹ̀lú yín gẹ́gẹ́ bí bàbá wa. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ̀mí yín, ẹ jẹ́ kó ṣí ọkàn wa payá sí ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, kí ó gbó pòrúurú tàbí dàrídàpọ̀ àtàbí ìbéèrè tá a bá nínú ọkàn wa kí gbogbo ẹ̀ pòórá wákàtí ọ̀wọ̀ yìí, nítorí kí ọ̀rọ̀ yín, òye tó wà nínú ẹ̀ kó yé wa yékéyéké, kí àlàáfíà àtórí ọ̀fẹ́ àti agbára tó wà nínú ọ̀rọ̀ yín kó wọnú ayé wa lọ, kó sì fi ìyàtọ̀ sí ọkàn wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Èyí ní òní ní ẹ̀kọ́ kẹwàá lórí àkòrí ẹ̀kọ́ tó sọ pé ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. Ṣé ìpè lórí ẹ̀kọ́ yìí, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni ò, torí pé ibi tá à ń lọ jìnnà díẹ̀. Nítorí náà ẹ jẹ́ á máa fọkàn bá ẹ̀kọ́ yìí lọ bí bó ṣe ń lọ. Ẹ rí i pé lánàá mo sọ fún wa wípé ìdí ẹ̀, èròǹgbà Sátánì, tá a bá sọ wípé Sátánì ń pọ́n èèyàn lójú, èròǹgbà Sátánì gangan kò ń ṣe ìpọ́njú yẹn, kò ń ṣe pé Sátánì kan fẹ́ kéèyàn wà nínú ìpọ́njú fún nítorí pé inú ẹ̀ dùn, inú ẹ̀ máa ń dùn tó bá ti rí wa nínú ìpọ́njú rárá. Ìdí ẹ̀ ni pé kó lè mú ọkàn wa kúrò nínú ìtànkálẹ̀ ìhìnrere Kristi. Yóò kò sí nǹkan Sátánì ò lè lò, yóò ṣe ohunkóhun tó bá nílò láti ṣe lásà àti rí wípé àtàn ìmọ́lẹ̀ ìhìnrere Kristi. Nǹkan tó máa ń lò nìyẹn. Ẹlòmíín wà tó jẹ́ wípé ó wà nínú ìjọ Ọlọ́run tó jẹ́, ṣùgbọ́n ẹ̀mí ìrẹ̀wẹ̀sì tó ti bò wọ́n débi wípé àti wàásù ìhìnrere Kristi ó ti nira. Iṣẹ́ Sátánì nìyẹn. Sátánì fẹ́ràn irú nǹkan báyẹn nítorí pé èròǹgbà ẹ̀ náà ni pé kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ó má lè tàn sí àwọn ènìyàn. Èròǹgbà ẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi máa ń gbé ogun dìde sí ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ ìránṣẹ́. Ìdí ẹ̀ sì nìyẹn tó fi jẹ́ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹnikẹ́ni tó máa ń ṣiṣẹ́ ìránṣẹ́, ara àrànlọ́wọ́ tá a lè ṣe fún wọn jù òun ni ká máa gbàdúrà fún wọn, nítorí pé Sátánì máa ń dájú lé wọn, nítorí pé àwọn ni wọ́n ń fún àwọn èèyàn ní ìtúsílẹ̀ kúrò ní òkùnkùn tí Sátánì fẹ́ kí wọ́n wà. Ìdí ẹ̀ nìyẹn. Nítorí náà a gbọ́dọ̀ máa gbàdúrà fún àrú ẹni bẹ́ẹ̀. A sọ wípé màá ka gbólóhùn tí a fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní. Ó sọ pé nítorí èṣù máa ń lo àwọn aláṣẹ ayé yìí láti ṣe inúnibíni sí àwa Kìrìsìtẹ́nì kí àwọn ènìyàn lè tẹ̀síwájú nínú òkùnkùn ayé yìí. Ìdí èyí ni a ṣe máa ń tọ́ka sí wọn gẹ́gẹ́ bí aláṣẹ òkùnkùn ayé yìí. Ẹ rí i pé ìdí ẹ̀ tí Bíbélì tó fi tọ́ka sí Sátánì gẹ́gẹ́ bí aláṣẹ òkùnkùn ayé yìí, kò ń ṣe wípé tá máa sọ pé ìjọba Sátánì fún àpẹẹrẹ nísìn, ṣe mọ̀ pé ìjọba Sátánì kò ń ṣe wípé bóyá ibì kan téèyàn lè fojú rí tí wọ́n sọ wípé àti wá dé ààfin kan báyìí o, Sátánì ló wá jókòó lórí ìtẹ́ àti àwọn ẹmẹ̀wà rẹ̀ àti àwọn ẹmẹsẹ̀ tí wọ́n jókòó lẹ́yìn ẹ̀, àwọn wá ní àwọn ní àwọn àtàwọn ẹ̀mí búburú tí wọ́n pọ̀ jáǹtì rẹ́rẹ́, ibẹ̀ lẹ́wà gidi gan. A ó rí i pé ẹ̀tàn ní gbogbo nǹkan báyẹn kò ń ṣe, nítorí pé ẹ̀mí Sátánì, ẹ má jẹ́ àgbàgbé, ẹ̀mí ni Sátánì, ẹ̀mí náà la fi máa ń pè ní ẹ̀mí èṣù, ẹ̀mí ni Sátánì. Tá a bá sọ nípa ìjọba Sátánì, kò dàbí ìgbà wípé èèyàn bá ń lọ síbì kan, bá a ṣe máa ń lọ síbì kan nísìnyí tí wọ́n sọ wípé ẹ káàbọ̀ sí ìlú Ìjẹ̀bú Òde, ẹ káàbọ̀ sí ìlú Ìpẹ̀tùmọdù, ẹ káàbọ̀ sí ìlú Ìwàrájà, ẹ káàbọ̀ sí ìlú Ìlá Ọ̀ràngún. Kì í ṣe bí àṣe, kò ń ṣe bí ìjọba Sátánì ṣe rí nìyẹn o. Pé báyà wà rí ibìkan tó wà sọ pé ẹ káàbọ̀ sí ìjọba Sátánì, rárá. Ìjọba Sátánì ó túmọ̀ sí ìṣàkóso Sátánì lórí ọkàn àwọn ènìyàn. Nǹkan ní ìjọba Sátánì túmọ̀ sí nìyẹn. Ẹ já wo àpẹẹrẹ Kólósè, ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 13. Ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, tí ó sì ti ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ó ní pé ó ti gbà wá kúrò nínú agbára òkùnkùn, lọ́wọ́ agbára òkùnkùn. Kí ni agbára òkùnkùn yẹn? Ó ní ìjọba Sátánì.
Ìjọba túmọ̀ sí ìjẹgàba. Ìjẹgàba ìyẹn ni pé bí Sátánì bó ṣe ń jọba lórí ọkàn àwọn ènìyàn là ń pè ní ìjọba Sátánì. Nítorí náà pé Ọlọ́run gbà wá kúrò nínú ìjọba Sátánì, ó túmọ̀ sí pé ó gbà wá kúrò lọ́wọ́ ìṣàkóso Sátánì. A sọ pé a kọ sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ wa, ka gbólóhùn tá a kọ síbẹ̀ máa kà fún wa. Tá a sọ wípé ìjọba òkùnkùn túmọ̀ sí ìṣàkóso òkùnkùn lórí ọkàn àwọn ènìyàn tí kò ní jẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sí wọn lọ́kàn. Àká tó di onígbàgbọ́ nínú Kristi, lábẹ́ ìṣàkóso iná làwa náà wà. Kéèyàn tó ẹnikẹ́ni tí ò bá tí ì di onígbàgbọ́ nínú Kristi, lábẹ́ ìjọba yẹn ló wà, lábẹ́ ìṣàkóso yẹn ló wà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé téèyàn bá ti di onígbàgbọ́, tó ti gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀, tó ti dàtúnbí, ó ti bọ́ sábẹ́ ìṣàkóso Kristi, ó ti jẹ́ bọ́ sábẹ́ ìjẹgàba Kristi, ìjọba Kristi. Ìyẹn ni pé Kristi ló ń jọba lọ́kàn ẹ̀, yàtọ̀ sí bí Sátánì ṣe ń jọba lọ́kàn rẹ̀ tẹ́lẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Sátánì ń jọba lọ́kàn wa. Ẹ jẹ́ ká wo ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 8. Ó ní nítorí ẹ̀yin ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin di ìmọ́lẹ̀ nípa ti Olúwa, ẹ máa rìn gẹ́gẹ́ bí ọmọ ìmọ́lẹ̀. Ó wá sọ pé nísinsìnyí o, nǹkan tó fẹ́ ká mọ̀, ẹni tó kọ ìwé yìí náà ní Pọ́ọ̀lù, ó ń kọ sí àwọn ará Éfésù tí wọ́n ti di Kìrìsìtẹ́nì. Ó ní wípé nǹkan tó ń fẹ́ kí wọ́n mọ̀ òun ni wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n jẹ́ òkùnkùn, kò sí kí wọ́n kàn wà ní òkùnkùn, ó pè wọ́n ní òkùnkùn. Ó ní pé nítorí ẹ̀yin jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan, nítorí náà ó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀dá wọn ni o. Kò ń sọ wípé ẹ wà ní òkùnkùn rárá, òkùnkùn níyín, nǹkan tó ń sọ tẹ́lẹ̀ ni. Ó ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ òkùnkùn níyín o, ó ní ṣùgbọ́n nísinsìnyí ẹ ti di ìmọ́lẹ̀. Ọmọ ìmọ́lẹ̀ ni wọ́n, nítorí náà wọ́n ti di ìmọ́lẹ̀. Ó wá sọ wípé kí wọ́n máa rìn gẹ́gẹ́ bí ọmọ ìmọ́lẹ̀. Nítorí náà ẹni tí ò bá tí ì gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, kí ni ó ń jẹ gàba lórí ọkàn rẹ̀? Ìjọba òkùnkùn. Ìjọba òkùnkùn. Ṣé rí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a kì í fojú yẹn wo àwọn aláìgbàgbọ́ o. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì mò ń sọ báyìí, tó bá jẹ́ ẹ̀yin tó bá yẹ pé ẹni tó ń gbọ́ mi Kìrìsìtẹ́nì nìyí, ó sì yẹ ká máa fojú yẹn wo àwọn aláìgbàgbọ́. Torí pé téèyàn ò bá fojú wípé Sàtánì ń jẹ gàba lérí ọkàn wọn wò wọ́n, a ní ní ìtara láti wàásù ìyìn rere Kristi fún wọn. Nítorí pé ọ̀nà téèyàn fi ń tan ìmọ́lẹ̀ sọ́kàn aláìgbàgbọ́ ó ní ìwàásù ìyìn rere Kristi. Nítorí pé nínú rẹ̀ ni ìmọ́lẹ̀ wà, ó ní ìmọ́lẹ̀ aráyé. Nítorí náà tá bá wàásù rẹ̀ fáwọn ènìyàn, à ń tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn ayé wọn ni. Ṣùgbọ́n tá a bá rí wọn gẹ́gẹ́ bí òkùnkùn, nítorí pé Kìrìsìtẹ́nì míì wà tó jẹ́ wípé nǹkan tí àwọn aláìgbàgbọ́ gan ń ṣe bí ẹ̀ṣẹ̀, bí oríṣiríṣi àwọn nǹkan yẹn, a tún máa ń jowú wọn gan náà ni pé káwa náà sì láǹfààní láti ṣe nǹkan yẹn. A ní wò wọ́n gẹ́gẹ́ bí ẹni tó ń jìyà, tó jẹ́ pé Sàtánì ń jẹ gàba lórí ọkàn wọn, tó jẹ́ pé òkùnkùn wà nínú ọkàn wọn. Ojú tó sì yẹ ká fi máa wò wọ́n nìyẹn. Jésù sọ, Bíbélì sọ, ó ní pé ńgbà tí Jésù Kristi tó rí àwọn ènìyàn, ọ̀pọ̀ ènìyàn, ó ní ó rí wọn gẹ́gẹ́ bí àgùntàn tí ò lólùṣọ́. Gbà yẹn ló wá bẹ̀rẹ̀ sí kọ́ wọn, ó wá bẹ̀rẹ̀ sí kọ́ wọn. Ìyẹn ni wípé nǹkan tó gbé nínú láti bẹ̀rẹ̀ sí kọ́ wọn, ó ní wípé ó ti kọ́kọ́ rí wọn gẹ́gẹ́ bí àgùntàn tí ò lólùṣọ́. Ìyẹn ni pé ó rí wọn ní ipò tí wọ́n wà nínú ẹ̀mí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe yẹ kí onígbàgbọ́ rí. A gbọ́dọ̀ máa fi ojú ipò tí wọ́n wà nínú ẹ̀mí wò wọn, àwọn aláìgbàgbọ́. Kò ń ṣe wípé wọ́n wá sórí ayélujára, wọ́n jó báyìí, wọ́n jó bí tọ̀hún, àwa náà fẹ́ ṣe bẹ́ẹ̀ pé káwa náà sì lè ṣe bẹ́ẹ̀. Ẹlòmíín wá, ó tiẹ̀ ṣe ní láàánú wípé ìgbà míì wà tó kí a tún wá máa wọ́ ọgbọ́n láti ṣe kinní yẹn. Àwa náà wá fi orúkọ Jésù sí àwọn nǹkan tí àwọn ọmọ tayé ń ṣe yẹn, láti lè sọ pé yẹn à ṣe bí tayé, ó kàn fẹ́ dà bẹ́ẹ̀ ni, ó kàn fẹ́ farajọ ni, nítorí pé orúkọ Jésù làwa ń lò ní tiwa o. Ìrarùn ni o. Nítorí wípé tá a bá fojú wípé Sàtánì ló ń jẹ gàba nínú ayé wọn wò wọ́n, nǹkan tó yẹ kó túmọ̀ sí, tí ìyẹn túmọ̀ sí nínú ayé wa ni pé a ó ní ìtara láti wàásù ìhìnrere Kristi fún wọn. A ó mọ̀ pé inú òkùnkùn ni wọ́n wà, kì í ṣe bá ṣe darapọ̀ mọ́ wọn nínú òkùnkùn lá máa ronú, ṣùgbọ́n bá ṣe tan ìmọ́lẹ̀ Kristi ní nǹkan tí a máa ronú. Ẹ jẹ́ á wo ìwé Éfésù orí kẹta, ìwé Éfésù orí kẹta ẹsẹ̀ 10. Ó ní pé kí a bá lè fi ọ̀pọ̀lọpọ̀ onírúurú ọgbọ́n Ọlọ́run hàn nísinsìnyí fún àwọn ìjòyè àti àwọn alágbára nínú àwọn ọ̀run Nípasẹ̀ ìjọ. Ṣe rí àwọn ìjòyè, àwọn alágbára tó sọ yẹn, àwọn ẹ̀mí òkùnkùn ni o. Àwọn ẹ̀mí òkùnkùn ni àwọn ìjòyè. Ó pè wọ́n ní ìjòyè, ó pè wọ́n ní alágbára. Nítorí pé kíni? Nítorí pé agbára Sátánì ní èèyàn ló fún o. Bẹ́ẹ̀ ni, èèyàn ló fún un. Nítorí pé Sátánì ò lè ṣe nǹkan kan téèyàn ò bá ṣílẹ̀kùn fún un. Nítorí náà àwọn di ìjòyè, wọ́n di alágbára nínú ayé àwọn ènìyàn nítorí pé àwọn èèyàn ṣe kíni o, wọ́n ṣílẹ̀kùn fún wọn ni. Wọ́n ṣílẹ̀kùn fún wọn ni. Ìdí ẹ̀ ní Bíbélì sọ fún wa pé ká má ṣe fi ààyè sílẹ̀ fún Sátánì, ká má ṣe fi ààyè sílẹ̀ fún àwọn èèyàn náà ló pè ní ìjòyè, ó pè wọ́n ní ọlọ́lá. Ní ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 12, ó ní pé nítorí kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ àwọn ibi òkùnkùn ayé yìí, àtẹ̀wọ̀n ìmú búburú ojú ọ̀run. Orúkọ tó pè wọ́n nìyẹn. Wọ́n ṣe fojú rí, ṣùgbọ́n wọ́n ní ipa lórí yí àwọn ènìyàn. Ipa yẹn sì lélẹ̀ nípa nǹkan tí wọ́n ń pè ní pé èèyàn ń fi àdúrà jagun gan nìyẹn. Tí wọ́n bá pè èèyàn ń fa àdúrà jagun, ó ní pé kéèyàn lọ sórí eékún ẹ̀ láti gbàdúrà, láti rí wípé ìgbà tá a bá wàásù ìhìnrere Kristi, ìhìnrere yẹn ó ní ipa lórí àwọn tó wà nínú òkùnkùn, àwọn tí òkùnkùn ń jọba lórí ayé wọn. Ìhìnrere yẹn ó ní ipa lórí ọkàn wọn. Àbẹ́mọ̀ pé kò ń sojú lásán lèèyàn fi ń wàásù ìhìnrere Kristi ni, kò ń sẹnu lásán lèèyàn fi ń wàásù ìhìnrere Kristi. Iṣẹ́ àdúrà ní iṣẹ́ ìwàásù ìhìnrere Kristi. Kàkà bẹ́ẹ̀, kò ní nípa kankan tí ó kó nínú ayé àwọn ènìyàn, kò sì ní bí ó ṣe tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn tó wà nínú ayé wọn nítẹ̀yàn bá fẹnu lásán wàásù ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹni tó bá fẹ́ fara rẹ̀ jìn fún ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ oníwàásù, tàbí tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó ní ìtara fún iṣẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ kún fún àdúrà. Nǹkan tí wọ́n ń sọ nìyẹn tí àwọn elédè Gẹ̀ẹ́sì náà pè ní spiritual warfare. Nǹkan tó ń jẹ́ pé èèyàn ń fi àdúrà jagun nìyẹn, láti rí wípé aṣẹ́gun òkùnkùn tó ń jẹ gàba lórí ọkàn àwọn ènìyàn. Nítorí náà, àdúrà jagun kì í ṣe ọ̀rọ̀ nípa bí ó ṣe dáa fún wa nìkan, wípé bí gbogbo nǹkan tí ò bá jẹ́ kó dáa fún mi, nǹkan tí ò jẹ́ kí n lówó, nǹkan tí ò jẹ́ kí n lọ́lá, nǹkan tí ò jẹ́ kí n bímọ, nǹkan tí ò jẹ́ kí n ra mọ́tò, nǹkan tí ò jẹ́ kí n kọ́lé, nǹkan tí kì í ṣe àwọn nǹkan tí ara yẹn nìkan ní nǹkan tá à ń sọ. A ó tiẹ̀ rí i pé àwọn nǹkan tí ara yẹn ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ gan nínú àwọn àdúrà àwọn ọmọlẹ́yìn Kristi. Tàbá wo, torí pé wọ́n ń kọ àwọn àdúrà wọn sílẹ̀ nínú àwọn ẹ̀pìstẹ́lì wọn. Tàbá kọ àwọn ẹ̀pìstẹ́lì wọn, wọ́n máa gbàdúrà nípa bí ìhìnrere Kristi bí ó ṣe tàn kálẹ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ, ó ní pé ó ní ẹ wá ìjọba Ọlọ́run ná. Ó ní ẹ kọ́kọ́ wá ìjọba Ọlọ́run. Ó ní pé èyí tó kù a ó fi fún yín, a ó fi kún fún yín. Yẹn ni wípé gbogbo nǹkan táwa dojúkọ tó wá di kókó àdúrà mọ́ wa lọ́wọ́ yẹn, tó di kókó àdúrà tá à ń ṣe sóòru, tá à ń gbààwẹ̀, tá à ń gbàdúrà lórí láyé òde òní yẹn, àfikún ni Jésù pé o. Ó ní pé àwọn nǹkan wọ̀nyẹn, ó ní pé a ó fi kún fún yín. Ṣùgbọ́n kí ni nǹkan tó yẹ kó ká wá? Ká wá ìjọba Ọlọ́run. Ká wá ìjọba Ọlọ́run kì í ṣe pé ká gbàgbọ́ nínú Kristi nìkan, wípé ah, mo rí dàtún bí mo ti kọ́kọ́ wá ìjọba Ọlọ́run. Kí ó ń sọ nǹkan tó ń sọ nìyẹn pé kí nǹkan tó ní í ṣe pẹ̀lú ìjọba Ọlọ́run kó mú wa lọ́kàn. Nǹkan tó ń sọ nìyẹn o, kó mú láyà wa débi wípé a ó ní ìtara láti wàásù ìhìnrere Kristi. Nǹkan tó ń sọ nìyẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ni Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.